Ìbà ìbà òtódó wà olódù ọmọ àrèwọ ní jẹ́bẹ́ kábíyèsí àjàláyé àjàlọ́run, ọba tó gbélé ayé kalẹ̀ sórí òfurufú jágádó, tó ṣàgbékalẹ̀ ilẹ̀ káàrà ọ̀tọ̀ láàrin gbogbo àwọn ọmọ adúláwọ̀ tá a mọ̀ sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ aládé ń ṣèbà ìbà ilẹ̀ Yorùbá, ìbà Ọbàtálá, ìbà Odùduwà, ìbà àwọn ìsọ̀gbè tá a mọ̀ sí gbarúmọlẹ̀ ojú kọ̀tún, ìbà àwọn igbarúmọlẹ̀ ojú kòsì, ìbà ọ̀tàrẹ́lúgba irúnmọlẹ̀ tá a lu sẹ́rẹ́ fún, ìbà aláyé ọlọ́run, ìbà ọlọ́run ìgbásẹ̀, ìbà ìgbásẹ̀ arẹrẹ ní mògún, orúkọ tá ń pògún lákàáyé. Gbogbo yìí la ti sáyá tẹ́ ẹ ti gbọ́ tẹ́ ẹ sì ti gbà. Ẹni ẹbọ ti fín, ẹlẹ́tùtù Yorùbá ti gbà wípé òmìnira ilẹ̀ Yorùbá ó ti ṣeé ṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀, torí wípé Yorùbá nation, no going back. Bẹ́ẹ̀ ni ìtọ́ ẹnu mi dàṣẹ ní tòní, torí pé àṣẹ bọ̀lọ̀bọ̀lọ̀ ní tìgbín, kọ́ṣẹ́kọ́ṣẹ́ ní tìlákọ̀ṣẹ́, ohun ẹnu mi dàfọ̀ṣẹ́, torí wípé bí làkọ̀sìmọ̀gbà bá ti kọlà lẹ́yìn, dandan ni kó dára ọmọ inú ẹ. Gbogbo èyí tí mo bá wí lónìí, dandan ni kárò rọ̀ mọ́. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú kí Yorùbá nation ó ṣeé ṣe, tẹ́ ẹ finúfídọ̀ dúró gbẹ́ngbẹ́ng wípé àfikìran Yorùbá ó ṣàṣeyọrí lórí gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ rìn lọ́sàn-án àtàárọ̀ kùtù, bẹ́ẹ̀ rìn lọ́gẹ̀jọ́, bẹ́ẹ̀ rìn níyàlẹ́ta, àtìlẹ́yìn Olódùmarè àtàtìlẹ́yìn àwọn aráàlẹ̀ ilẹ̀ Yorùbá kò ní fi yín sílẹ̀ láéláé. Ẹ ní bá wọn kígbe gbàmígbàmí, ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ìyá mi ò sọ̀rọ̀ mànìfìà, àwọn ọ̀jàǹgbàjàǹgbà lọ́mú ẹyẹ ńlá bì kó sọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀. Ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ọmọ adarí oorun láéláé. Àṣẹ wàá. Bẹ́ẹ̀ ni o, àníṣe gbogbo àwọn tó dìgírí dìgbàmú wípé kíran Yorùbá ó bọ́ lóko ẹrú, ẹ ò ní bá wọn ṣàìsàn débi ẹ̀mí gbé wà, torí wípé pẹ́pẹ́ lowó ń ṣe nílé arọ́, ara pápá là bẹ́ tu, òjòjò kan kò ní sowó kó má bá wọn nájà, àyí bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́, àìsàn kankan kò ní fi lé yín ṣe bùgbé, ọmọ aráyé kò ní bá wọn fẹ́ gbà fún yín lóúnjẹ, torí pé bẹ́ẹ̀ léwúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùtàn ń fọhùn. Àní gbogbo àwọn tó fọwọ́sowọ́ tí wọ́n finú konú lórí kíran rere ọmọ Odùduwà lè di múmúṣẹ, tí kì í ṣe torí ipò tàbí ṣe àrími, tí wọn ò sọ́ra wọn dàparò sábẹ́ ìran Yorùbá gbé kà, tó jẹ́ pé ìdúró re ohun ìfẹsẹ̀rinlẹ̀ àtìdúró gbẹ́ngbẹ́ng Yorùbá nation lẹ́yìn ń fẹ́ ní gbogbo ìgbà. Ẹ ó roko àlọ́dé, ẹ ó máa rọjà lọ́bọ̀, ilé kò ní lé yín síta o, ọ̀nà kò ní nà yín láéláé lágbára orírun ilẹ̀ Yorùbá, torí wípé àṣẹ iná níná fi ń jógbó, o ṣeun alùsẹ́rẹ̀ mi, àṣẹ òrùn lòrùn fi ń gàtà. Ó dọwọ́ aṣálú, ó dọwọ́ amìlú, ó dọwọ́ ìgbé àmì gbòòrò títì, adágbákọ́ adàgbàfọ́jàrà, ológìní òru, ológìní òru kò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ tọmọtọmọ. Àṣẹ bẹ́ẹ̀ àfọ̀gbóhùn lórí gbogbo èyí tí mo wí lónìí fún gbogbo ènìyàn tó bá ń fẹ́ kíran Yorùbá tẹ̀síwájú. Ó ṣẹkúṣẹ náà ní tìlákọ̀ṣẹ́ o, ẹ̀ní dẹni ẹ̀yìn láéláyé. Itọ́ ẹnu mi àṣẹ. Ṣùgbọ́n ṣá o, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń dúró gẹ́gẹ́ bí alátakò fúnra Yorùbá, tí wọ́n ń gbòkègbodò gbégidínà gbígba Yorùbá nation, ó yá gbóhùn ẹnu mi ṣàṣẹ ìwọ ilẹ̀. Ẹ̀hẹ́n, ọ̀bàràká máa ká gbogbo wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọkùnrin ni ló ń ṣàtakò ìran Yorùbá, ọ̀bàràká máa ká wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọmọdé, ìbá ṣàgbàlagbà, ọba ni tàbí jòyè ló ń ṣàtakò gbígba Yorùbá nation, ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run. Ìbá aṣọ lóṣèlú, ìbá ṣe ìran míì tàbẹ́ni tó súnmọ́ràn Yorùbá bíi kásán ọrùn ló ń fojú sọ̀rẹ́, tó ń dẹ́yìn sọ̀tá, tó ń wípé kíran Yorùbá ó dẹ́ni ẹ̀yìn, ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run. Torí wípé gírílẹ̀ yàrá bẹ́tu, bẹ́ẹ̀ ni gírílẹ̀ yàrá bágbọ̀nrín, kógókògó là bọ́mọ onígògó. Gbogbo ọ̀tá Yorùbá nation fírí ìbò, ìbò fírí. Ẹnikẹ́ni tó bá ń fira ẹ̀ sọ́fà láti dènà òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Bóso lóṣèlú ló ń ṣàtakò òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Ìbá àsọkùnrin, ìbá àsọbìnrin, ìbá àsọba, ìbá àṣejòyè ló ń ṣàtakò gbígbòmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Àní kọ́ba má ṣèlú ẹ̀, àní kó lóṣèlú má ṣòṣèlú, ṣùgbọ́n ọba kọ́ba tàbí jòyè kíjòyè tàbó lóṣèlú kó lóṣèlú tó bá sọ wípé òun fẹ́ máa gbégi.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní Gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dánwò àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà o.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV káàkiri àgbáńlá ayé níbikíbi tí ẹ ti ń wò wá. Ọmọlúkà yín rèé, kò pé méjì. Mo kí yín lọ́mọdé lọ́mọdé, lágbàlagbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò. Mo kí gbogbo yín pátápátá pé Ẹ ṣeun mi. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ọmọ Yorùbá TV, ẹ káàbọ̀ sórí ètò. Adékúnlé Ramon, ẹ̀yin tẹ́ kọ́kọ́ darapọ̀ mọ́ wa nìyẹn nínú Facebook wa, mo kí yín, ẹ káàbọ̀. Bákan náà ni ní TikTok, mo kí Adébùkọ́lá, wọ́n ti darapọ̀. Ọlásùnkànmí Akínfẹ́, mo kí yín, ẹ káàbọ̀. Bàbá Wàzó, wọ́n ti ẹ̀tún ti follow wa, ẹ ṣé, mo dúpẹ́. Bàbá parí ètò, á follow yín padà. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa, mo kí yín o. Daniel, mo kí yín, ẹ káàbọ̀. Adébùkọ́lá, you are welcome. Ìyá Fatima, gbogbo yín mo kí. Ẹ̀yin tèmi ní YouTube náà, gbogbo yín mo kí láìkú ẹyọ kan. Bẹ́ẹ̀ bá ṣe wá ń darapọ̀, ẹ bá wa pín program yìí. Ṣé ẹ rí ibi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá délé ní? A gbọ́dọ̀ fọwọ́ lẹ́rán bí eléyìí ká máa wòran kí nǹkan dẹ̀ máa bàjẹ́ lọ. Tá a bá fọwọ́ lẹ́rán tí nǹkan bàjẹ́ lọ, ó máa máa kàn ẹ́, á kàn mí, á kàn àwọn ọmọ tá a bí o. Ìdí ni wípé ìgbọ́ràn wọn ló sàn ju ẹbọ rírú, ìgbọ́ràn sàn ju ẹbọ rírú lọ. Ẹ jẹ́ kí gbogbo wa pátápátá ká gbà wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí, ọ̀rọ̀ gbogbo wa ni, gbogbo wa ló kàn. Tá a bá ti jẹ́ kí gbogbo wa ríra wa bíi pé gbogbo wa lọ̀rọ̀ yìí kàn, ó léwu o. Mi ìgbọ́ yìí, ó léwu lọ́pọ̀lọpọ̀. Now, mo fẹ́ wá, àwa ń gbìyànjú àti yànnàná àwọn ohun tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ mọ̀ pé àwọn ìka ènìyàn wọ́n report page mi, wọ́n ní mò ń ṣe hate speech. Wọ́n lọ report ẹ̀, wọ́n sack wa ní wọ́n seize Facebook wa, wọn ò jẹ́ ká rí live ṣe láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn. Àdúpẹ́, wọ́n tún ti release wa. So ẹ bá wa pín, àwa ò ní dákẹ́ àti sòótọ́. Ẹ report kẹ́ ẹ jẹ́ ká máa block ẹ̀. Bẹ́ẹ̀ bá block wa ní TikTok, àmọ́ ara àwọn tá wò wá ní YouTube, ara àwọn tá wò wá ní Facebook. Ibi tá a bá ti lórí ọ̀fẹ́, a máa pariwo fún gbogbo àgbáńlá ayé ni. Until tí gbogbo yín pátá tẹ bá jáwọ́ nínú ìkà, tẹ bá jáwọ́ nínú ìkà tí gbogbo yín ṣe, tẹ fi ń jẹ ìran ọmọ Yorùbá, láìsí pé ẹ bá jáwọ́ nínú ìkà tẹ́ ń ṣe, a máa fún gbogbo yín, a máa fún yín jẹ ni. Bẹ́ẹ̀ bá report wa ní TikTok, tẹ́ report wa ní Facebook, a máa gbé jáde nínú YouTube. Gbogbo yín pátá, ẹ̀ ní nísinmi. Kò sí èyíkéyìí nínú yín tó máa nísinmi àfi tí gbogbo yín pátápátá tẹ́ bá jáwọ́ nínú ìkà. Now, ibi tí mo wá ń lọ lénìí, Lima, please, you may exit, please, ẹ lè jáde. Please. So ibi tí mo wá ń lọ lénìí, tẹ́ ẹ bá wo gbogbo àwọn tó jó lóṣèlú nílẹ̀ Yorùbá, gbogbo yín lẹ mọ̀ yín pé ìkà ní gbogbo wọn pátápátá. Ẹ ti mọ̀ pé ìkà ọ̀dájú èèyàn ní gbogbo wọn. Náà ẹ jẹ́ ká wá fi bẹ́ẹ̀ lẹ̀, jẹ́ kí wá lọ sáà sọ́dọ̀ àwọn the governor, the so-called governors. Tí ẹ rí tá bá sọ pé àwọn tó wó Nàìjíríà lénìí, àwọn group of governors, àwọn ni wọ́n wó Nàìjíríà. Wọ́n wà bí má sọ pé àwọn gangan wọ́n wà lára, wọ́n contribute ìnira tó bá gbogbo mẹ̀kúnnù lénìí. Eléyìí táwọn tó pera wọn ní gómìnà tí wọ́n dá sílẹ̀ nínú ẹ̀, ó kù bí ọ̀pá ìbọn. Àwọn tó pera wọn ní gómìnà, ẹni sùúrù kẹgbọ́n mi. Láńrè Jinadu, you are welcome. Adékúnlé Ramon, ẹ ṣé o. Adéyẹmí Henry, thank you, God bless you. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá mi pín. Ṣé ẹ wá rí àwọn tó pera wọn ní gómìnà wọ̀nyí, àwọn tó ti jẹ sẹ́yìn àtàwọn tó jẹ lọ́wọ́lọ́wọ́? Gómìnà kan wà tó jẹ́ pé òun ni wàhálà yìí kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀. Gómìnà Mímíkò, òun ló kọ́kọ́ gbẹ́sẹ̀ lé nǹkan tó ń pè ní local government election fún odindi ọdún 8 tí Mímíkò lò lórí oyè. Ó ní kò sí nǹkan tó ń jẹ́ local government. Gbogbo owó local government, ó ń gbà, ó kó sápò, ó fi ń dára tó wù ú. Tó bá ti yọ salary wọn tó san, local government was crippled. Wọn ò lágbára, wọn ò lè ṣe nǹkan kan for years. Local government governors. Bó ni mo wá ń lọ? Ẹ wá jẹ́ ká wá sóńdó State. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa sọ pé Ọmọlúkà, kí ló kẹ́ pẹ̀lú ọ̀rọ̀ olóṣèlú? Òótọ́ ni. Tẹ́ ẹ bá ní kò kàn mí, ẹ rí sọ. Tẹ́ ẹ bá dẹ̀ tún sọ pé kò kàn mí, tẹ́ ẹ bá gbé wò lódì kejì, ẹ mọ̀ pé ó kàn mí, ó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ wá sóńdó State, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní gbogbo Nàìjíríà pátá. 36 states ní Nàìjíríà ní. Tá a bá mú Àbújá mọ́, ó jẹ́ 37. Ondo State nìkan ni wọn ò ní gómìnà, tí wọn ò ní gọ́ọ̀mẹ̀ntì.
tí ò sí development, tí ò sí anything. Akérédolú hold Ondo State, ó hold wa ransom for years. Látìgbà tó ti wọlé, tó ti dìbò fún, tó ti wọlé, àtìgbà yẹn l'Akérédolú ti hold wa for ransom. Kẹ́ ẹ mọ ibi tí àwọn ènìyàn yìí burú dé, níbi tí ìwà ìkà inú wọn tó pọ̀ dé, wọ́n wá fi ọ̀rọ̀ aráàlú, wọ́n fi ọ̀rọ̀ wa, wọ́n fi play politics. Wọ́n wá play politics with Ondo State people's life. Wọ́n fi play òṣèlú. Ṣé rí, mò ń sọ fún gbogbo ẹ̀yin aráàlú, ẹ jẹ́ kí oyè yín kó sí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ bá mi pín kínní, ẹ má jẹ́ kí anybody ráyè flag. Ẹ máa like, ẹ pín, kẹ máa tẹ̀, ẹ máa tẹ̀. Ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà nú ilé. Tí máa ń sọ̀rọ̀ ọmọ Yorùbá, à ń sọ̀rọ̀ Ondo State, Ekiti State, Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, Ogun State, Èkó State, including part of Kwara State and part of Kogi State. Ẹ tẹ́ etí yín kẹ́ gbọ́, and part of Edo State as well. Ẹ gbọ́, tá a bá ń gbọ́, tí n bá gbé ọ̀rọ̀ mi kalẹ̀, ó ẹ mọ̀ pé ó ní ìdí tèmi ṣe wá ń sọ. Kò sí ẹni, kì í ṣe pé bóyá ó lẹ́nìkan tó sọ pé Ọmọlúkà lọ sọ̀rọ̀. Àwárí ìran àmọ́ tó lọ, civil servant ni mí. Kẹ́ ẹ lè mọ̀, ẹ̀yin t'Akérédolú, kẹ́ ẹ lè mọ̀, torí gbogbo yín pátá, àtẹ̀yìn ẹsẹ̀, àtẹ̀yìn commissioners tẹ́ ẹ̀ ń pass vote of confidence ìkà lórí ìtòrí Akérédolú, gbogbo yín ni máa fún jẹ lẹ́yọlẹ́yọ. Kẹ́ ẹ lè mọ̀ bí ẹ ṣe máa kọ̀wé lọ bí tó ti ń ṣiṣẹ́, kẹ́ ẹ sọ pé kán dá dúró, kán sack ẹ̀, kán stop salary ẹ̀, kán fìyà jẹ dáadáa. Kẹ́ ẹ lè mọ̀ bí ẹ ṣe máa ṣe ni o. Wọn ni mo ṣe ń tẹnu mọ́ fún yín. It is time, enough is enough. Tá a gbọ́dọ̀ sọ pé ẹ̀rù ń bà mí kí lágbájá má bàa tí ṣọ́ọ̀ṣì mi, kí tàmẹ̀dù má bàa stop mi tí mo ti ń jẹ. So therefore I will speak the truth. I will speak the truth because I am a bona fide son of Yoruba land. I am a bona fide citizen of Yoruba land and a bona fide citizen of Ondo State. Máa sòótọ́ ọ̀rọ̀ tó bá ojú ọba ìmú. Níwọ̀n ìgbà tí ilẹ̀ sì mọ́lẹ̀ ní Ondo State, l'Ondo State sì ń jẹ́, kò tí ì yí padà. Ọmọ ìpínlẹ̀ Ondo sì ni mo jẹ́, and I have every right to query and challenge you, Akeredolu. Stop playing the life of masses of Ondo State with politics. Ẹ yé fi ọ̀rọ̀ òṣèlú, ẹ yé fi play life àwọn ọmọ Ondo State. Ẹ wo Ondo State, nínú gbogbo all the states in Nigeria, Ondo State nìkan ló dúró, wọ́n dúró sójú kan ni. No development, nothing so far. Kò ẹ lè bá Ondo State kọjá kẹrí traces of government in Ondo State. Ẹ wá fi wá play game, ẹ fi wá play òṣèlú. Ọlọ́run máa bu ìfọ́jú lu gbogbo yín. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́pẹ́rẹ́ yín ní commissioners, tẹ́ kóra yín jọ, àtẹ́sẹ̀ gbogbo tẹ́ ẹ lọ endorse, tẹ́ ẹ sọ pé expose vote of confidence? Ẹ wá, ẹ jáde. Tẹ́ ẹ bá jáde kẹ́ ẹ sọ the meaning of that vote of confidence tẹ́ ẹ pass on to Akérédolú, ọmọ àlè ní gbogbo yín pátápátá, ẹ kì í sọmọ ọkọ. Ẹ wo mi dáadáa, Ọmọlúkà ni mò ń jẹ́. Àwa ń rìn nígboro Àkúrẹ́, à ń rìn. Àrà tó bá wù yín, ẹ fi wá dáa. We will tell you the reality. Ẹ̀yin lẹ ń ba ayé jẹ́, ẹ̀yin lẹ ń fara ní àwọn mẹ̀kúnnù nítorí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ iná. Bẹ́ẹ̀ ṣe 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 tẹ́ ẹ bà ìrìn àjò Nàìjíríà, tẹ́ ẹ bàjẹ́, tẹ́ ẹ dojú ẹ̀ rú, bẹ́ẹ̀ ṣe ṣe náà nìyẹn. Ẹ̀yin so-called commissioners, ẹlòmíì nínú yín tí ò expect pé wọ́n á di councillor, tó di tó bára ẹ̀ nípò commissioner ọ̀sán gẹ́gẹ́, ó mà òṣèlú mà báyé jẹ́ o. Ẹ wá sọra yín dọba, ẹ bẹ̀rẹ̀ sí ní ba ayé àwọn ènìyàn jẹ́, ẹ ń ráìdì àwọn ènìyàn, ẹ bẹ̀rẹ̀ sí ní fi wọ́n dá àrà tó wù yín. Akérédolú, báwa ò bá tiẹ̀ kàwé, a sì mọ tó ń pè ní deputy, a sì mọ tó ń pè pé kéèyàn deputize èèyàn, a mọ ìtumọ̀ vice, a dẹ̀ mọ ìtumọ̀ assistant. Akérédolú, you are a lawyer and I've been saying this for long. Èmi mọ Akérédolú gẹ́gẹ́ bí ènìyàn tó tọ́, tó jẹ́ pé kì í fẹ́ràn kéèyàn parọ́. Akérédolú, your wife has manipulated you. Some people in your government has destroyed your government.
Akérédolú, they have, wọ́n ti bá ojú ìjọba yín, wọ́n ti bá délẹ̀. Ara òkú ṣòkúta. Èèyàn ọmọ Yorùbá, èèyàn lè ṣàárẹ̀, ó lè sick. Ẹ máa gbọ́ wàhálà lọ́tún, wàhálà lọ́sì, ebi, wàhálà ọ̀gàgà tó mẹ́kẹ́. Yet Akérédolú kò ṣe tó tọ́ tó yẹ kó ṣe. Even if you cannot hand over to your deputy, you still have that right láti kọ ìwé láti resign pé mi ò ṣe gómìnà mọ́, mo fẹ́ tọ́jú ayé mi, mo fẹ́ tọ́jú ara mi. Ẹ̀yin ọmọ Yorùbá, tí n bá sọ̀rọ̀ fún ẹ̀yin èèyàn nínú ilé tẹ̀ wo fídíò mi, tí n bá sọ̀rọ̀ fún yín, á dàbẹ́ ni pé ṣe là ń lépa òṣèlú. Èmi tí mo dúró, I have no interest in Nigerian politics no more. Àfi tí ìran Yorùbá bá dúró. Kódà bí ìran Yorùbá dúró, kò sí tó kàn mí pẹ̀lú òṣèlú Yorùbá táwa ń jàjà ẹ̀. Òṣèlú tó bá máa ṣe ń bẹ̀, you are coming to serve. Òṣèlú Nàìjíríà ni mo ti rí tí èèyàn lọ máa jẹ gbèsè, tí wàá jẹ gbèsè, tí wàá fi ta tẹ́tẹ́ òṣèlú, bóyá wàá jẹ or not. Òṣèlú Nàìjíríà, àwọn orí tí ìbá ṣe pé gbogbo yín mọ̀ yín pé ṣé lẹ́ ń fìyà jẹ ìran àwọn mẹ̀kúnnù, ṣé lẹ́ ń fa ẹ fún òṣèlú, ẹ fi rún láì àwọn aráàlú. Tí ìbá ṣe pé gbogbo yín mọ̀ bẹ́ẹ̀ ni, ẹ ní máa lépa ara yín nítorí ọ̀rọ̀ òṣèlú. Kò sí kankan nínú yín tí ò mọ̀ tó ṣẹlẹ̀ yìí. This is a matter of government, kì í ṣe ọ̀rọ̀ mo nífẹ̀ẹ́ lágbájá, mo nífẹ̀ẹ́ tàmẹ̀dù. Tẹ́ ẹ bá fẹ́ràn Akérédolú, ẹ fẹ́ràn ẹ̀ láyàrá yín. Èmi nífẹ̀ẹ́ dáadáa, ṣùgbọ́n mi ò lè fẹ́ràn Akérédolú ju Ondo State lọ. Ondo State is a state. As a matter of fact, Ondo State ju many countries lọ in Africa as a continent. Tó bá mú àwọn country kan ní Africa yìí, Gambia, the Gambia is an independent nation. Gambia tá à ń sọ yìí, wọn ò tó Èkìtì State even in terms of GDP. Gambia ò tó Èkìtì State in terms of GDP. Ká má wá sọ àwọn other state bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, other country, not to talk of Ondo State. Ondo State ó ju Akérédolú lọ. Ondo State ó ju ìyálákú bàbálákú ẹnikẹ́ni nínú yín lọ. Don't play politics with our lives in Ondo State. If you know that you don't have that capacity, kò sí agbára, ara ò kì í ṣòkúta, anybody can fall sick anytime. Mr. Governor, ẹ honour ara yín, honour yourself by resigning that office of yours. Nígbà tẹ́ ẹ di gómìnà Ondo State, ẹ gbọ́ ọmọ yín wọlé, ọmọ yín bá yín ṣèjọba, kò sí tó burú mbẹ̀. Èmi ò rí nǹkan tó burú nínú ẹ̀ pé kọ́mọ yín ṣèjọba, but kẹ́ ẹ wá gbé ìjọba lé ọmọ yín lọ́wọ́, Mr. Governor, it is wrong. This is Ondo State. This is Yoruba land. This is Ondo State. This is Yoruba land. Èmi á sọ tèmi fún yín, àrà tó bá wù yín ni kẹ́ ẹ dá. I don't bloody care. I don't hate you, Akérédolú. Look at me very well. Mi ò mọ Lucky Ayédatiwa rí. Wọ́n máa sọ pé bóyá ṣe ni mò ń jà fún. Mo lè fi gbogbo ohun tí mo ní láyé búra. Mi ò bá sọ̀rọ̀ rí. And I don't bloody have interest to speak with him. Kí ló kàn mí? Because gbogbo yín pátápátá ìkànnì yín, you are all equal. Ìkànnì gbogbo ẹ̀yin olóṣèlú pátápátá. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó jẹ́ pé a sì rọra ń dọ́gbọ́n àti jáde kúrò nínú Nàìjíríà, tí ìdánilójú dẹ̀ wà pé ìran Yorùbá máa jáde pátápátá kúrò nínú Nàìjíríà. As at today, Ondo State tí èmi wà, a sì wà lábẹ́ Nàìjíríà àti ìjáde. Wọn ò ní dúró láìsí gọ́ọ̀mẹ̀ntì. Kí ló dé tẹ́ ẹ fi wá ń ta tẹ́tẹ́, tẹ́ ẹ fi wá ń play òṣèlú? Akérédolú, you are a good man. Akérédolú, wọ́n níyàwó yín ló ń pa itú tó wù ú àtàwọn ìkà kan nínú àwọn tẹ́jọ́ ń ṣèjọba. Some people from your hometown, àwọn bíi Arágbáyé, àwọn bíi Dójúmọ́, àwọn kan látọ̀dọ̀ yín lọ́hùn, gbogbo wọn náà kóra jọ, àwọn Akítẹ̀rìnwá, àwọn màmá Odù Ọládùn ní Odù, gbogbo wọn náà kóra wọn jọ tó sọ pé they are passing vote of confidence to you. Ṣé gbogbo wọn, ṣé wọn ò ríran ni? Ṣé wọn ò mọ̀ pé tó ṣẹlẹ̀ yìí is wrong? Wọ́n play politics with the life of the masses.
Nothing is functioning in Ondo State. Ondo State kan wà bó ṣe wà. After tówó bá dé, bóyá wọ́n san salary fún workers, nothing more, nothing more. Ẹ wo, tó bá wù yín kẹ́ ẹ gbọ́, tó bá wù yín kẹ́ ẹ má gbọ́. Ẹ wá gbọ́ o, gbogbo ẹ̀yin commissioners and other parastatals or other positions or elected or appointed offices, bóyá SA ní or PA or whatever, ní gbogbo yín tẹ́ ẹ kóra jọ tẹ́lẹ̀ ń post confidence, gbogbo yín pátápátá, mò ń sọ lójú yín, èmi Ọmọlúkà sọ pé ìkà ní gbogbo yín pátápátá. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ Akérédolú, I have told you once, ẹ sọ fún Akérédolú, he can resign. Tó bá jẹ́ salary ẹ̀, tó bá jẹ́ salary tó fẹ́ máa gbà or security vote ẹ̀, is a matter of agreement. Òun àtẹni tó bá gbé síbẹ̀ lè jọ ní agreement, kí wọ́n lè jọ máa báṣẹ́ lọ, kí developmental project máa tẹ̀síwájú. Ṣùgbọ́n torí ìjẹkújẹ tí gbogbo yín fẹ́ jẹ, torí ìwà wọ̀ bílíkì wọ̀ bíà tí Akérédolú níbi tó wà, tí òun ló fẹ́ mọ̀ bóyá òye kan wọ Ondo State, ẹ wá pàdé àpòpọ̀ mọ́ Betty. Betty látòwèrì, ó wá bí ó ń dá gbogbo Ondo State, ó ń dà ní ríboríbo. Màmá, ẹ wojú mi, I don't bloody care about you, kò kàn mí. Akérédolú ní iye kan tèmi, òun lọmọ ìyá tèmi, òun lọmọ bàbá mi, òun lájọjọ ọmọ Ondo State, òun ládẹ dìbò yàn gẹ́gẹ́ bí gómìnà fún Ondo State. Tí ìyá bá dẹ̀ pa gómìnà, as a matter of fact, ọba nìkan sọ, kí ló yẹ kó kan gómìnà, kí ló yẹ kó kan ìyàwó gómìnà àtọmọ gómìnà pẹ̀lú ìṣèjọba? Kí ló yẹ kó kàn án? We voted for Akeredolu, not you, mama. We voted for Olúwarótìmí Ọdúnayọ̀ Akeredolu, senior advocate of Nigeria. Òun la vote fún, not you, neither your son. There are more competent people in Ondo State that can take over from Akeredolu. If Akeredolu tí ẹ̀ tiẹ̀ ò bá jẹ́ kó lè ṣiṣẹ́, Mr. My people, tell your husband to resign honourably. Ìṣẹ́jú mélòó ló kù fún kó tiẹ̀ prove? Ah, in fact, mi mọ bẹ́ẹ̀ yìí ṣe ń ronú. Kéèyàn tiẹ̀ rò pé mo tiẹ̀ nǹkan tí anybody ò ṣe rí ní Nàìjíríà, mo tiẹ̀ fẹ́ ṣe é. I want to resign honourably. Bóyá I want to be the first governor in Nigeria to resign because of my health. Let me put that name. Ó máa wọnú record for life ní Nàìjíríà yìí pé the first governor to resign his position in Nigeria, duly elected governor, the first in the history of Nigeria to resign his office. Orúkọ yẹn wà ń bẹ̀, wà á dẹ̀ gba orúkọ rere yẹn dọjọ́ alẹ́. Gbogbo nǹkan tẹ́ ní ẹjọ́, èló lẹ fẹ́ kó, èló lẹ fẹ́ ná láyé dẹ́ tí kó tí ò tí ì tó yín lọ́wọ́ Ondo State? You have embezzled more than enough and nobody is challenging you for that. Kò, nobody is challenging you. Kò dẹ̀ sẹ́ni tó mú yín lé lórí. Ṣùgbọ́n mò ń sọ, mo dẹ̀ tún repeat here: stop playing politics with the lives of people of Ondo State. Constitutionally, in the absence of Mr. Governor, the deputy governor or vice governor or whoever is next to that governor must take over as acting governor. But ọ̀dọ̀ yín ọ̀tọ̀ ni, ìyàwó yín àtọmọ yín ló ń rúrù àtàwọn ìka ènìyàn. Ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ Yorùbá, a sì máa bára wa jà dáadáa sẹ́. There still going to be a thoroughly ìjà inú ilé. A fẹ́ gba orílẹ̀-èdè wa, òótọ́ ni, but a máa kọjú ìjà síra wa nínú ilé. Mo ti sọ fún yín many times, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn ní civil servant, eléyìí tí wọ́n dá nínú wàhálà orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá yìí, òun lójó. Akérédolú is not an accountant, he is a lawyer. Kí ló mọ̀ nípa pé wọ́n fẹ́ yíwèé? Kí ló mọ̀ nípa pé wọ́n ṣe account, wọ́n mọ̀ oye báyìí ló wọlé, bọ́n ṣe máa yọ́ nìyí, bọ́n ṣe máa ṣe rèé? What is the business of Akérédolú with that? Ṣe báwọn civil servant ara ẹ̀ tán bá ń ṣiṣẹ́, ṣe báwọn lá sọ fún àwọn lágbè tàbí ẹ Mr. Governor, bẹ́ẹ̀ ṣe lè ṣe rèé, bẹ́ẹ̀ ṣe máa gbé rèé, tí 300 million ẹ̀ máa bọ́ sàpò yín, bẹ́ẹ̀ ṣe máa gbé rèé, tẹ́ máa rí ₦2 billion yìí sáà, tèmi ẹ kàn fẹ́mi ní percentage tèmi sáà. Àwọn civil servant yìí náà ni ara wọn lára gbáyé yìí. Why are you people so cruel? Why are you so evil? Tẹ́ ẹ ṣe tẹ́ ẹ kàn dájú nígbà tẹ́ ẹ kì í jáde. Báwo lẹ ṣe fẹ́ mọ ìyà tí àwọn aráàlú kojú? Báwo lẹ ṣe fẹ́ mọ ìyà táráàlú ń jẹ? Kò ìdójú ẹ̀ fáwọn èèyàn l'Ondo State ni. Ẹ lọ sọ́gùn, àwọn èèyàn ti ń jáde lógùn State, kò ti ń protest. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, ẹja wọn, tòmátò wọn, wọ́n ti kígbe lógùn State. Kò ìdójú ẹ̀ lọ́dọ̀ yín ni. Tó bá dójú ẹ̀ lẹ́yìn ẹ̀yin ìyá alájẹ, ẹ̀yin ìyá lọ́jà l'Ondo State, ẹ dìde. Ìgbà tẹ́ bá ń ra ẹja sáwá kékeré, tẹ́ bá ti rà ní 700, 1,000, kò sẹ́ńtà sọ fún yín, ẹ máa dìde. We are talking to you. Àsọ torí bá kórìíra Akérédolú. Tákérédolú bá mọ̀ yín pé òun competent, ẹ̀ tí òun gbé láti rule, let him come to Ondo State and rule as governor. Bó bá jóṣù 4 ló fẹ́ lò, kó lò ó. After 4 months yẹn, kó tún lọ kó tẹ́kì ara ẹ̀ fún ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, kó tó padà. Àmọ́ bẹ́ẹ̀ kì í ṣe pé kí gómìnà lọ 2 years, ká má rí traces governor in the state. Now, no governor, no deputy, no chairman of local government in the state. Ẹ jẹ́ ká bára wa sòtítọ́ náà. Àwítà ìwí gbogbo yín pátápátá, àmọ́ yìí pé the same party ní gbogbo yín, ẹ jọ wọlé ní, ẹ mọ́ra yín. Kí ló dé tẹ́ tún dìde ogun síra yín? Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń wò mí, wọ́n gbọ́dọ̀ dìde ogun síra wọn torí wọn ò nífẹ̀ẹ́ yín. Ìfẹ́ àpò wọn ni wọ́n ní. They are only fighting for their pocket. They will dìde ogun síra wọn, àpò wọn ló ń jà fún. Eléyìí tó pera ẹ̀ ní kọmíṣánná tó sọ fún ẹ pé "I am there because to serve my people," he is not there to serve you. He is there to serve himself and his family. He is there to serve herself and her family as well. Ẹ má máa jẹ́ kó lóṣèlú tàn yín mọ́. Ẹ jí fúnra yín fojú yín, ẹ ń rí báyìí. Tí ò bá ní nǹkan t'Akérédolú kó nínú gọ́ọ̀mẹ̀ntì yẹn, tí ò bá ní nǹkan tíyàwó ẹ̀ ń kó nínú gọ́ọ̀mẹ̀ntì yẹn, kí ló dé tí wọ́n takú délẹ̀ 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 délẹ̀? Gbogbo àgbáńlá ayé ló ṣáà mọ̀ ipa Akérédolú pé kò ní àlàáfíà tó bó ti tó àti bó ti yẹ. I am not saying this láti yọ̀ ní o, Mr. Governor. Ẹnikẹ́ni ló lè ṣàìsàn. Mo dẹ̀ ń gbàdúrà náà kọ́lọ́run bò yín lálàáfíà, kẹ́ ẹ lálàáfíà pípé. All I want is come and rule Ondo State as it is. Look at Ondo State. Àwa la wà backward ní gbogbo ilẹ̀ Yorùbá as at today. Èkìtì State, kí ni wọ́n ní lóòdù compared to Ondo State? Kí l'Ọ̀ṣun State ní compared to Ondo State? Ẹ̀yin èèyàn mi, ẹ lọ sọ́ṣun, ẹ lọ wa mọ́tò láàrin ìgboro Ọ̀ṣun, kẹ́ ẹ wo ọ̀nà, kẹ́ ẹ wo bíbẹ̀ ṣe rí. Ẹ lọ sẹ́kìtì, kẹ́ ẹ lọ wa mọ́tò lẹ́kìtì. There are some ìlú in Èkìtì tó jẹ́ pé dual lane ló lọ síbẹ̀, double lane. Kò sí ìlú kankan l'Ondo State tí wọ́n ṣe double lane jásíra, kò sí. Àkúrẹ́ sóńdó kò double, and ìlú méjèèjì yẹn is a very mighty, very big city. Ìlú tí wọn ò lè kó yẹn kéré nílẹ̀ Yorùbá ni. Kò sí double lane bẹ́ẹ̀. Báwí ẹni federal government ló ní. Àkúrẹ́ sọ̀wọ̀, wọn ò dualize ẹ̀. Báyìí bá máa sọ̀rọ̀ ẹ rí gan, federal government ló ní. Ṣé federal government ló rìn? 80% of àwọn tó ń rin ọ̀nà yẹn, ọmọ Ondo State ni. Àkúrẹ́ sí Ìdànrè, ẹ̀ dualize ẹ̀. And some other ìlú bẹ́ẹ̀ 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 tó sọ̀rọ̀ ní Àkúrẹ́ àti Ondo State, kò sí ìlú kankan. Ẹ lọ sí Èkìtì, ẹ rí àwọn ìlú tó já sí Ìkẹrẹ́ Sádó tí mi bá tiẹ̀ mọ̀ kankan mo ṣe mọ̀ yẹn, wọ́n dualize ẹ̀. Àìmọye ọ̀nà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ wá wo Ondo State, ṣe là ń go backward. Kò sí kankan tá a rí. Gbogbo ọ̀nà t'Akérédolú approve pé kán ṣe, kò sí kankan náà tó lórí tó lámù tí wọ́n bá débi kankan. Kì í èmi gbàgbọ́ pé kì í ṣe pé kò wá Akérédolú kan parí ẹ̀, ṣùgbọ́n àlàáfíà ò sí. Àwọn tó ń fiṣẹ́ lẹ̀ fún pé ká máa báṣẹ́ lọ yìí, tí wọ́n ń da nǹkan rú mọ́ lọ́wọ́, they are not ready to do anything. Bọ́n ṣe máa kówó sápò náà wá. Akérédolú, tí wọ́n bá kó sápò, orúkọ ẹ̀ náà máa dá, because the people elect you to be the governor of Ondo State. Orúkọ ẹ̀ ni wọ́n á dá, Mr. Akérédolú. People will mention your name. Nobody will mention Betty Anyanwu. Nobody will mention Ọlá Babájídé Akérédolú. Nobody will mention Ọládúnní Odù. Nobody will mention Olúgbénga Ale. Nobody will mention Aragbaye. Nobody will mention Dojumo or any other people like that.
People will only mention former governor of Ondo State, Ọdúnayọ̀ Olúwarótìmí Akérédolú SAN. Orúkọ ẹ̀ ni wọ́n á dá. Akérédolú lè wish kíṣẹ́ tẹ̀síwájú, ṣùgbọ́n gbogbo àwọn ìkà tó sọ̀rọ̀ ìdìbò yìí, nítorí àǹfààní ara wọn, torí ìtàn fẹ́ jẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ wo gbogbo orí social media, almost 60% of them ló ti ń lẹ poster so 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 person 2024 for governor. Ó lè ní gbogbo wọn, ìkà ní gbogbo wọn. Kò sọ olóṣèlú tó nífẹ̀ẹ́ yín. Mo ń sọ fún yín, ẹ̀yin tẹ́ ń wò mí, kò sí single politicians tó fẹ́ràn yín. They will come and come and come and start to deceive you. Wọ́n á tàn yín lọ́tún, wọ́n á tàn yín lọ́sì. Ẹ̀yin aráàlú, tá a bá wọlé, a máa sọ̀kè dílẹ̀, a máa sọlẹ̀ dòkè, a máa dára, a máa ṣe ti bí ìrọ̀nà pa fún yín. Wọ́n tàn yín jẹ náà. They are only doing it for their pocket. Iná fẹ́ kó sápò tọmọ wọn fi máa travel, tá a máa jayé ọlọ́ba kiri, òun ni wọ́n ń wá. Mímí kò jẹ́ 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 jẹ́, ó jẹ́, ó jẹ́, ó jẹ́ àjẹfẹ́ kú. Mímí kò òun dà lẹ́yìn ìtì ń tán lọ́dún eégún. Akérèdọ́lù, èmi nífẹ̀ẹ́ yín, á dẹ̀ máa dùn mí tí n bá ń gbọ́ tán borúkọ yín jẹ́. Mr. Akérèdọ́lù, Mr. Governor, ẹ fúnra ara yín ṣe àtúnṣe tó tọ́ kákòókò ẹ̀ tó tó kó tó lọ. Mi sọ pé kó tó kú o, kó tó kúrò lórí ipò gómìnà yìí, fúnra ara ẹ̀ ṣe tó tọ́. If there is no, tó o bá ní good health, resign honourably, kó create a good name fúnra ẹ̀. Prove ara ẹ pé ọmọ Ondo State ni ẹ, o tó ọkọ ṣe fún Betty. Prove yourself pé mo tó ọkọ ṣe fún ẹ. I married you. Ìwọ kọ́ ló fẹ́ mi, èmi ni mo fẹ́ ẹ. Prove yourself to her, prove yourself to your son that o tó bàbá ṣe. Kó dẹ̀ prove ara ẹ fún gbogbo àwọn other commissioners or other people, employees or whatever appointees tó bá ní. Kó prove ara ẹ fún ẹ pé o tó àṣẹ pa. Àwọn èèyàn rí ẹ, wọ́n fẹ́, wọ́n dìbò. Either they love you or not, they voted for you. Ṣé n tó yẹ kẹ́ ẹ fi sán fáráàlú rèé? Look at Ondo State, ìdọ̀tí lọ́ra bídún, nothing so far. Kò sí developmental work kankan tó lọ because there is no governor, the deputy is not functioning. Àwọn House of Assembly, they are rubber stamp. Àwọn gan ò mọ, wọn ò mọ status wọn, wọn ò mọ level wọn, wọn ò mọ àyè tọ́lọ́run fi wọ́n sí, wọn ò mọ the importance of their position. They are dogs to the governor. Ẹ̀yin tọ́lọ́run fún lágbára, ẹ mọ, you don't know the definition of a legislator. Òfin tó máa lé gómìnà lọ, ẹ̀yin lẹ máa ṣe òfin yẹn, ẹ gbé ẹ lù ní gbà. Mr. Governor, fún àwọn ìdí báyìí, fún àwọn ìdí báyìí, you must go. Ẹ ráyé yín. Let me come back. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹni tó bá létí kó gbọ́, ẹni tó bá dẹ̀ létí kó má gbọ́. Kò sólóṣèlú tó nífẹ̀ẹ́ yín. Ẹ wo rádaràda rádaràda ní gbogbo wọn bá kiri, most especially all those so-called governors. Ìkà ní gbogbo wọn. Ìkà tó ti ní ìkà wá òun ni gbogbo wọn pátápátá. Gbogbo wọn ládẹ̀ jèrè iṣẹ́ ọwọ́ wọn, kò ní ṣẹ́kù. Kékeré láà jèrè iṣẹ́ ọwọ́ rin. Èmi ò mi ò kí ẹ̀fẹ́ anybody o. Ẹ wojú mi dáadáa, ẹ̀yin governors, ẹ̀yin commissioners l'Ondo State, ó lè ní gbogbo yín o, ó lè ní yín o, torí gbogbo yín mọ̀ òótọ́. Ah, tẹ́ ẹ bá fẹ́ràn Akérédolú, ẹ jòkó tí ẹ bá ṣèpàdé, ẹ jọ reach agreement, ẹ prove maturity. Mr. Governor, owó yín á máa lọ, ẹ̀tọ́ yín á máa lọ, but ẹ jẹ́ kí èèyàn báyìí kó take over, kó máa take over state, kó máa pàṣẹ lọ. Àwa á fún ní support, because tó o bá declare deputy as acting, kò lè ṣe anything. Kò ní lábẹ́ òfin, kò lè ṣe nǹkan kan fún state. Tó bá tún wá declare gan as acting, ó tún ní ibi tó tún lè ṣiṣẹ́ dé tó wà limited ní state. Ó níbi tí àṣẹ ẹni tó lè ṣe, ó níbi tó mọ. Ẹ wo Ọ̀ṣínbàjò, nígbà tó Ọ̀ṣínbàjò wà l'Ábùjá, Ọ̀ṣínbàjò ṣe àwọn gangan. Buhari dé, ó change gbogbo ẹ̀, ó dá padà, ó lé Bíjí, ó lé lọ kúrò ní DSS. Buhari dé, ó dá padà.
Ó change gbogbo everything tí Ọ̀ṣínbàjò ṣe. That is to tell you pé lẹ́yìn igbá kìíní, igbákígbá ló kù. Láìsí pé ẹ bá gbé ọ̀pá àṣẹ yẹn lé deputy lọ́wọ́, kò lè ṣe anything. Ẹ bá dẹ̀ wá tiẹ̀ mọ̀ pé ẹ̀kẹ́ ẹ̀fẹ́ deputy, do what is right. Tó bá jẹ́ SSG yín lẹ fẹ́ sọ di governor, ẹ fún everybody á sábà pé there is governor in the state. Mọ́dẹ̀ jẹ́ speaker yín lẹ fẹ́ sọ di governor, ẹ fún everybody àmọ́ yìí pé governor ṣáà ti wà ní state. I think that will be better than kó má sí governor, kó má sí deputy, kó má sí anything in the state so far. Torí àìgbọ́ráyé yín, kò sí local government chairman, wàhálà ń ṣẹlẹ̀ ní gbogbo state, nothing to say, nobody to report to. Ẹ lọ ṣe àtúnṣe. Ẹ tó bá létí ni kó gbọ́. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ sì ń gbẹ̀tẹ̀ lólóṣèlú kiri, ẹ̀yin nu Ọlọ́run nu, ó kù sọ́wọ́ yín. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín ẹ má gbọ́, kò kàn mí. Èmi ti fún yín lámọ̀ràn. Àwọn olóṣèlú tẹ́ ń wò yìí, ẹ gbọ́dọ̀ jáde kẹ́ ẹ lẹ̀ wọ́n lókùúta. Láìsí pé ẹ bá lẹ̀ wọ́n lóko, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé ìkà ní gbogbo yín pátápátá. Láìsí bẹ́ẹ̀, gbogbo yín ẹ mọ̀ tinú ìyà yẹn bọ́ sínú ìyà ni. Mo sọ nígbà kan rí, mo ní ẹ má sáré ọ̀rọ̀ election fún Nàìjíríà, ẹ sáré bó ṣe máa tún ọ̀rọ̀ Nàìjíríà tó, bó ṣe máa tún àtún, bó ṣe máa sọ àsọyé pọ̀. Ẹni ká gbẹnu wa lọ, ẹni ìbò ló kù. Àwọn kan ní kàní wá, àwọn kan ní ṣe la kórìíra ọmọ Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn ọmọ Yorùbá, ṣùgbọ́n ọmọ Yorùbá yìí ti wọlé, ẹ ti ń ra bag of rice, ẹ ti ń rà ní ₦11,000. Mo gbà fún yín tán. Ìkàrẹ́ á ní ẹ̀rì mọ́rẹ́ ọ̀rọ̀, ẹ̀rì mọ́rẹ́ ọ̀rọ̀ ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ pírígìdì ìyà, pírígìdì nínú ìyà ẹ jẹ́. Ẹ ti ń ra rice ní 70,000 sí, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tó bá máa wọ December 1st, máa guarantee yà wọ 85,000, àwọ̀ 80, 85. Kó tó di December, ẹ máa máa rà ní 1,900. Fáàtì lẹ́gbọ́n ni ẹ tí mọ kankan, ẹ ní jẹ̀rẹ̀sì mọ́, ẹ ní jẹ̀rẹ̀sì mọ́. Àtẹlẹ́yìn tí wọ́n refine àti local rice, kò sí èyí tẹ́ máa lè jẹ. Gàrí gan wá dowó, ẹ nílé ìyá sàkání ẹ. Ẹ mọ nǹkan kan. Ọjọ́ tẹ́ bá ti pinnu pé ẹ ní gba cup of rice, ẹ ní bọ́ bá gbé súnmọ́ yín, tẹ́ ẹ lẹ̀ wọ́n lóko lọ, àtàwọn àti mọ́tò tán kó wá, tẹ́ ẹ dáná sun, tẹ́ ẹ fi ìyà jẹ pé ìdíje orí wọn tán rí yín, wọ́n mọ̀ pé yàrá àlù ti ń bínú. Ìyà tó ń jẹ yín, àwọn olóṣèlú ni. Kọmíṣánná, bẹ̀rẹ̀ látòrí councillor, chairman council, commissioner, SSA, chairman board, gbogbo wọn pátá náà pawọ́pọ̀ tó fìyà ń jẹ ẹ̀yin aráàlú. Èyíkéyìí nínú wọn tẹ́ bá rí, ẹ jọ̀ọ́, ẹ lẹ̀ wọ́n lóko, ẹ jẹ́ ká mọ̀ pé ìkà ni wọ́n, ìkà ni wọ́n. Gbogbo wọn náà mọ tó ṣẹlẹ̀ o, gbogbo wọn náà mọ bí ìlú ṣe lé o, gbogbo wọn ló ṣojú wọn rí, ojú wọn ò fọ́ o. Kàkà kí wọ́n jà nítorí tí wọn ò ní jà. Ẹ wà wọn tẹ́ dìbò fún lọ sí Àbújá, ìjà yín náà ní kẹ́ lọ kán lọ jà lọ́hùn o. Wọ́n ní ká lọ represent yín lọ́hùn ni o, kán lọ ṣe àwọn nǹkan, àwọn òfin, àwọn ìtọ̀nà tó máa mórílẹ̀-èdè tẹ̀síwájú, támú kí ìdàgbàsókè bá gbogbo yín. Òun náà ní kán lọ ṣe. Ẹ lọ, ẹ̀yin fúnra yín rí tán ṣe lọ́hùn. Wọ́n ra oríṣiríṣi mọ́tò, àwọn ọkọ̀ bọ̀gìnì. Ìwọ dẹ̀ ń wá ₦500 tó o fẹ́ fi gbé ọ̀kadà bí òrí láti gbé ọ̀kadà láti ibìkan débìkan báyìí is minimum, àbí báwọn náà ṣe ń pè é, ó bẹ̀rẹ̀ látòrí 350, 400 ló lè fi gbọ́kadà. Lójú ayé yín, ẹ àwọn tẹ́ ẹ rán nìyẹn. Ìyẹn tí èèyàn ò tó láti sọ fún yín wípé ìkà ní gbogbo àwọn olóṣèlú Nàìjíríà ni, ìkà ní gbogbo wọn, ìkà, kò sí èyí tó dáa nínú wọn. Ẹ lẹ̀ wọ́n lóko, ẹ yé gbàǹkì lọ́wọ́ wọn, ẹ lẹ̀ wọ́n nígi, ẹ lẹ̀ wọ́n lẹ́gba, ẹ bọ́ wọn ní bókùbó, ẹ nà wọ́n lọ́gùn. Wọ́n bá dé sàkání yìí, tẹ́ bá lóògùn dání, ẹ fi nà wọ́n, ẹ dánwò lára wọn. Wọ́n ti sáàbù ẹ̀. Ọmọ tó bá ní ìyá òun ò ní sùn, ogun ò ní fojú borun. Ẹ nà wọ́n, ẹ nà wọ́n lọ́rẹ́, ẹ já wọn ní pàṣán, ẹ dán nǹkan wò lára wọn, káwọn gan mọ̀ kán lọ máa bá yí láti máa lọ. Mr. Akérédolú, Ọlọ́run tó dá ẹ, ó rínú mi, ó mọ̀ pé I don't hate you. Mi ò, èmi àti yín ò sọ̀rọ̀ rí, but Ọlọ́run rínú mi, Your God that created you knows that I don't hate you. But truth must prevail. If your health, tí health yóò bá fààyè gbà yín sà, ẹ kúrò bẹ́ẹ̀, jẹ́ kí deputy yín take over. Ẹ jẹ́ ká réyàn kígbe pé if anything is happening in Ondo State. Mr. Governor, ẹ wojú mi, mi ò fẹ́ kọjá, mi ì fẹ́ ṣe dé level kan ni. Tó bá yẹ pé mo wà active in politics, Mr. Governor, màá ti stage protest against you. Yes, it doesn't mean, ìyẹn ò indicate pé mo hate yín. I don't belong to any political party. As a matter of fact, I am not a politician in this shithole called Nigeria again. Màá ti stage protest, màá kó àwọn tèmi jọ, wọ́n pọ̀ rẹpẹtẹ lẹ́yìn mi, wọ́n yapa. Tí n bá fún fèrè, wọ́n á jẹ́ mi, ìbá sọ̀rọ̀ ọ̀gọ̀dọ̀, wọ́n á jẹ́ mi, màá ti kó wọn jáde fún yín. But I don't want to go to that level because I'm not a politician. Tá a bá ṣe, wọ́n á pariwo, wọ́n á lóye kíní kan ní igbá omi àwo ni. I don't need it. But eléyìí táwa sọ yìí, ẹ̀yin tẹ́ ẹ wò ó, ẹ pín, ẹ jẹ́ kó dọ̀dọ̀ Akérédolú. Akérédolú, you are a good man. Ó máa ń sọjú abẹ ní kò ní sán. Akérédolú òun pamọ́ sábẹ́ ẹ̀ka kan, ṣùgbọ́n a ti ṣèwádìí, a dẹ̀ ti rí àwọn tó wà lẹ́yìn ọ̀rọ̀ yín. Mr. Governor, prove yourself to be a very sound Ondo State man. Àwọn tó wà tán bú gbogbo ìjọba yín, tán bójú ẹ̀jẹ̀, tán jẹ́ kó ẹ mọ ibi tọ́rọ̀ ń lọ, àmọ́ wọ́n sà. This is a state, a nation. You must not take your wife on top of Ondo State. You must not take your son on top of Ondo State. Ondo State is a nation. Ẹ má treat wa bíi apọ̀dà, bíi dìdìrì tí ò gbọ́n. Àgbọ̀ o, there are many intellectuals in Ondo State. Àgbọ̀ o, ọgbọ́n burúkú ń bẹ lórí wa l'Ondo State. Kẹyà gbọ́n sẹ́yìn, ọgbọ́n burúkú ń bẹ lórí wa o. Àgbọ́n l'Ondo State o. Tá a bá kàn sólò, tá a rọra ń ṣe mẹ́ẹ́ yíyọ gínígíní ọlọ́gìnní ni o, kì í ṣe tójó ẹnu ló sá fún l'Ondo State o. Àgọ́ ẹ lọ ṣàtúnṣe, Mr. Governor. People are suffering. Ẹ wo bí nǹkan ṣe lọ. You were not around to supervise. Wọ́n create local government. There are many atrocities in that local government you wan create, but we are not around to correct it, láti sọ pé kò ṣe bó ṣe yẹ kó rí rè, kì í ṣe bó ṣe yẹ kó rí rè. Many mistakes, many blunders ló wà nínú local government tẹ́lẹ̀ create, local authority. You are not available to correct it. Wọ́n lọ pé palliative. There are many mistakes to an extent your commissioner was beaten. Wọ́n lù wọ́n yọ eyín, wọ́n fi blow, wọ́n fi yọ eyín commissioner ẹ̀ dànù. Mr. Akeredolu, you were not available to supervise, to know what is right and wrong, to give order. You were not around. Everybody is ọ̀gá. Ní tó ṣẹlẹ̀ sí Nàìjíríà for years, táàrí Buhari, táwọn cabals kan kóra wọn jọ tí wọ́n ń pàṣẹ state. The same thing is happening to us in Ondo State. Mr. Akeredolu, you were not available. There are many things that is going wrong. There is no governor to caution or to give an order for this or this or that. So therefore, Mr. Akeredolu, do what is right kó tó di pé o kúrò níbẹ̀. Ohun tó ń tán lọ́dún eégún ẹ á tán ẹ lọ. Wọ́n á tún rí sọ nípa yín. À ń sọ nípa yín ní kò lè ní. À ń sọ nípa ẹ̀. Gbogbo tó gbé tó ṣe, gbogbo ẹ̀ là ń sọ, àtèyí tó dáa àtèyí tó burú tó ṣe, gbogbo ẹ̀ là ń sọ nípa ẹ̀. Oníkálukú ló máa jíyìn iṣẹ́ ọwọ́ ẹ̀. Kì í ṣe ọ̀run láti jíyìn ẹ̀. Wàá bẹ̀rẹ̀ àti jíyìn iṣẹ́ ọwọ́ ẹ̀ látàyé ni tó fi dọ̀run. That will be all for today. Ọmọlúkà is my name. Thank you. God bless you. Share this message. Ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Ẹ pín kó dọ̀dọ̀ Akérédolú, kó wò ó, kó ṣàtúnṣe. Àwa fẹ́ràn ẹ̀ láàṣẹ fẹ́ kó ṣubú. We love you. Hey, and myself personally, I love you, but I cannot love you more than Ondo State. This is a nation. Ondo State is a nation. Benin Republic ò tó Ondo State.
Wọ́n ń dáyé wọn ṣe, wọ́n ń dáyé wọn ṣe, wọ́n ń dá ọba ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ń gbádùn life wọn. Look at us in Ondo State. Ẹ wo bó ṣe ń lọ. Ẹ lọ ṣàtúnṣe o, Mr. Governor. Mo gbàdúrà pé kọ́lọ́run kó fún yín lálàáfíà pípé o. I pray to God pé kó dáwọ́lé yín, kẹ́ ẹ ní àlàáfíà. Àlàáfíà lèèyàn fi ń ṣayé, right? But this is a matter of state, Mr. Akeredolu. Ẹ lálàáfíà o. Jésù Olúwa wa, àmín.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.